Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ẹ kàn ní sọ́kọ ara yín ni, ẹ sùn mọ́ kínní, ẹ dẹ̀ sọ̀rọ̀ sí dáadáa, ẹ má sọ ibi tẹ́ ẹ ti wá, ẹ sì má dàpọ̀ ara yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ já sálábàárò yín. Ó yá mà, ẹ já gbọ́, ẹ já sálábàárò ara wa. Mò ń gbọ́ yín mà.
Ó tó bí ọdún 4 tí àwọn olè wá sílùú wa tí wọ́n dẹ̀ pọ̀ ọkọ mi. So àtìgbà yẹn báyìí ni mo ti máa ń rí lójú àlá. Ọjọ́ kan wà tó fún mi ní underwear, mo dẹ̀ padà rí underwear yẹn náà lójú ayé. Gbogbo ibi tó ń mú mi lọ náà ni mò ń náwó lé lórí. Àtìgbà yẹn báyìí mi ò rí ọkùnrin kankan pè mí. So mo wá pàdé ọkùnrin kan ní Facebook.
Ẹ má gbẹ́nu sí kínní yẹn ni.
Mo pàdé ọkùnrin kan ní Facebook tèmi àti ẹ̀ta jọ ń fẹ́ra. So, ìgbà tí mo pàdé ẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀, ó ní ṣéǹgì díẹ̀ lọ́wọ́ bọ̀. Ní ìsìn báyìí kò sí kankan mọ́ lọ́wọ́ ẹ̀ bọ̀. Mo wá ń rò pé lọ́kàn tèmi pé bóyá èmi ni mo ń ṣe àkóbá fún un látàrí nǹkan tó ń ṣe mí. Gbogbo bí ni mo ti náwó lé. Ìgbà míì tí mo bá ń lọ báyìí, bá máa ń gbúrò ẹsẹ̀, mi ò dẹ̀ ní rí anybody káàkiri káàkiri. Tí mo bá lọ síbòmíì, ẹlòmíì lè sọ pé òun fẹ́ fẹ́ mi, ẹlòmíì lè gbowó lọ́wọ́ mi kí wọ́n sà mọ́ gbá mi. Mo bá pọkàn mi pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, mo fi wá pàdé lè ní Facebook. So ìgbà tí iṣẹ́ tó ń ṣe, ó kọ́kọ́ já ṣọ́ọ̀bù ẹ̀ nà. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀kadà deliver ló ń gùn báyìí. Ojoojúmọ́ ló dẹ̀ mọ́ l'accident. Tẹ pé ó ní ẹnu bí nínú oṣù táwa iná ló tó l'accident tí gbogbo ẹ̀gbẹ́ rẹ̀ tó bó. Torí ẹ̀ ló jẹ́ kí n wá sórí ètò.
Ìsìnkú ọ̀run nu. Ẹ tó bí ẹni ọdún mélòó ń gbà tó lè wálé yín tó pọkọ yín?
Mo ti pé 22 years.
Nígbà náà ẹsẹ̀ fẹ́ ni?
Rárá o, àti 2015.
Lẹ ti fẹ́ 22 years. Ọdún mélòó lẹ ti wà pẹ̀lú ẹ̀ kó lè tó wálé yín?
Ó ti tó bí ọdún 5.
22, 17 years lẹ́wà tẹ́ fi fẹ́.
Mo ti 17 years. Ìgbà tí mo fi fẹ́, 18 years ni mo wà.
Ok, it's alright. Ẹ má jà lọ ọbẹ̀ yẹn, ìyẹn kọ́ là ń sọ ń bì. Níbo nílùú náà?
Ẹ Àpòmù.
Àpòmù ni. Olè wá wá ka yín mọ́lé?
Kò kà, ó wá sílùú, ó wá tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ gbaṣọ, ibẹ̀ ni àsìtàbọn ti bà.
Àwọn olè yẹn kàn yìnbọn?
Bẹ́ẹ̀ ni.
Ìbọn wá bá?
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ kú. Látìgbà tó ti wá kú?
Mi ò rí ọkùnrin mi.
Ẹ̀rí tó wá fún yín ní àwọ̀tẹ́lẹ̀?
Ẹ.
Ẹ̀dẹ̀ dojú, ìgbà tó dẹ̀ dojú, ẹ̀dẹ̀ ráwọ̀tẹ́lẹ̀?
Mo rí i. Ibi tí wọ́n wá mú mi lọ́wọ́ ní pé kí n sún ná.
Ẹ wá sùn ná.
Mo wá sún ná. Still náà mi ò yé rí. Ìgbà tí àwọn aládùúgbò kan wá wá sílùú wa, àwọn wá fà mí jáde láàrin gbogbo wọn, dárúkọ mi. Wọ́n á rí pé gbogbo nǹkan tán sọ náà òótọ́ ni. So láàrin bíi oṣù 3 tẹ́ni yẹn fi wá tó ní yẹn gbàdúrà fún mi, mi ò rí. Bó tún ṣe yá ni mo tún bẹ̀rẹ̀ sí ní rí. Ìgbà tó wáyé wá jẹ́ pé Saturday Saturday ni mo máa ń lálàá rí.
Every Saturday?
Bẹ́ẹ̀ ni, ni mo máa ń lálàá rí. Mo dẹ̀ máa ń ṣe sàárà fún un.
Ọmọ mélòó lẹ ti bí fún kó tó ṣẹlẹ̀?
Ìbejì ní ọjọ́ némì ni ìkan ti padà, ẹyọ kan ló wà kú lọ́wọ́ mi báyìí.
Ẹ máa ń gbọ́ ẹsẹ̀ tẹ́ bá ń kọjá lọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀ṣì ń ṣe yín dìsìn?
Bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n wá.
Ìsìnkú ọ̀run nìyẹn. Ṣé ẹ sọ fáwọn fámìlì ẹ̀?
Mi ò sọ fún torí kò níyà, kò ní bàbá. Ó nìkan dẹ̀ níyà ẹ̀ bí.
Wow. Ẹ ti wá fẹ́ kó bá ọkọ tẹ́ ẹ tún fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti wà lọ́dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀, mo kàn máa ń lọ sọ́dọ̀ ẹ̀ ni láti lọ ṣùgbọ́n kò sẹ́rù mi bẹ̀.
Ó dà, ẹ dìde. Ìjẹ̀bú, eléyìí tún lágbára díẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.